But òṣì ló ń kọ látàárọ̀ now. I'm tired of this now.
I'm sorry, sir.
This is why I'm sorry. We've been here since morning. We've been doing the same thing over and over again. It is wrong.
I'm sorry, sir.
This is why I'm sorry. I'm tired of hearing that I'm sorry. Ó ń bí mi.
You deep.
What? Èmi ló ń bá sọ pé ó deep. Èmi bẹ̀ sọ̀rọ̀ nínú studio sọ pé ó deep. Oh, manager.
Yes,
Bọ́lá ti rí bèbí ìtẹ̀ gbé wá síbi náà. Èmi ò ń ṣerú iṣẹ́ báyìí now. Which kind of work is this? The same thing láti ṣe over and over again látàárọ̀. It is wrong now.
What's wrong? What's wrong?
Ní kọ́kọ́ kan tó kọ látàárọ̀ ní kọ́kọ́.
Please.
Manager, manager, please, we've not gotten to the real business. When we get to the real business, I'll be serious.
Why? How?
Kí ni real business?
Can I hear what you have even been singing since?
Do re mi fa sol la ti do.
Continue.
Oh my God.
No problem.
This is a big time waste of money.
Ṣé nǹkan tó fowó nǹkan
Do ti la sol fa mi re do.
But I'll spend a lot on this girl.
Encourage
Trying to get her fixed up. Please, I believe you can do something better than this. Trying to call.
So o fẹ́ sọ wá record ní studio.
Ẹ ló bẹ̀rẹ̀ dàpọ̀. Hello. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé mo ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé iṣẹ́ orin èso ọ̀nà mi.
Sáwọn ìwé.
Ìjà iná sáà ni. Bí n bá sùn báyìí, yìí sàmọ́ lára pé mọ́sùn mi dìde ni. Bí n tó jí gan mọ́sùn mi ò mọ̀ dìde láàárọ̀ kùtùkùtù. Èmi gan fẹ́ di mẹ́wẹ̀dà tú o. Sẹ́bẹ̀ yìí náà mọ iye tí mẹ́wẹ̀dà gbàjọ́ ni tó jà. Ẹ wá ní wàá mọ̀ kọrin dáadáa kí wàá mọ̀ kọrin gan orin òsì kan. Èmi ò kọrin mọ́ o, èmi ò kọrin mọ́ o, ìjà ni, ìjà ni talent mi, ibi tí talent tèmi wà nù. Ìjà ni o. Kí n bẹ̀rẹ̀ àbí? Kí n bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Mo ti gbọ́.
Manager, àwọn aláwọ̀ náà.
What are you trying to What exactly are you
Wọ́n ti fún mi nígbà. Wọ́n ti bẹ̀rẹ̀. Manager.
Ìbò sí o. Ayé dorí kodò, kò yé mi mọ́.